ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون. أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله. A dúpẹ́ fún Ọlọ́run, Ọlọ́run tí ó ṣọ́ wa láti inú ètò wa tàkọ́kọ́ tá a ṣe, tọ́lọ́run náà tún ṣọ́ wa títí di àkókò tá a wà yìí, tá a fẹ́ fi bára wa sọ̀rọ̀ Ọlọ́run, tá a sì fẹ́ pera wa sí àkíyèsí. Ọlọ́run náà ni àfọpẹ́ fún. Ẹ wá rí Ọlọ́run tá à ń dúpẹ́ fún yìí, ọba kan ni tó ṣe wípé yahkumu bil adl, yahkumu bil haqqi. Ọlọ́run ọba yìí tó bá fẹ́ ṣe nǹkan kan, orí òdodo Ọlọ́run máa ń ṣe sí. Ọlọ́run ọba kì í ṣe ọba alábòsí. Wàyákúdí bil adl. Tọ́lọ́run bá sì fẹ́ dájọ́, Ọlọ́run ò ní dájọ́ tẹ́ẹ̀rà bò sínú ẹ̀ láéláyé abadan. Kódà fúnra ẹ̀ náà ló ti sọ wípé wa ma rabbuka bidhallamin lil abid. Òun Ọlọ́run ọba láyé, òun ò ní ṣàbòsí fẹ́nìkan. Ẹ̀rí òótọ́ níbi tọ́lọ́run fẹ́ràn wa dé, àwa mùsùlùmí tá a fẹ́ràn ara wa, níbi tọ́lọ́run fẹ́ràn wa dé ni wípé bá a bá ṣe rere ẹyọ kan, rere ẹyọ kan, ẹ̀yàn yan náfìlà méjì ńsìn, Ọlọ́run lòun ò fi fún ní ládàá 10. Oore wo ló tún tó bẹ́ẹ̀? Pẹ̀lú gbogbo ohun tọ́lọ́run ṣe fún wa nílé ayé yìí lọ́fẹ̀ẹ́, Ọlọ́run rọ òjò kalẹ̀ fún wa lọ́fẹ̀ẹ́, atẹ́gùn Ọlọ́run à ń gbà sára, à ń fà á símú lọ́fẹ̀ẹ́, oòrùn ràn, òṣùpá ràn lọ́fẹ̀ẹ́, ààrí fàtí o, wọn ò gbéwèé owó ná wa, wọn ò sì gbéwèé omi wa o. Ọlọ́run ọba ò sì dá ọjà kan síbì kan wípé ọjà àgbàdo Ọlọ́run ni, ibi tọ́lọ́run ti ń ta pákí ni, ibi tọ́lọ́run ti ń ta iṣu ni, kò sí o. Bá a bá ti mú bọ́lẹ̀ àgbàdo ẹyọ kan, ẹ̀rí Ọlọ́run ó sì fi wá yọ àìmọye àìmọye, Ọlọ́run ó fi yọ jáde fún wa. Àti àáfà mọ̀dọ́ àfà, gbogbo eléyìí lọ́fẹ̀ẹ́ ló bá dé. Ọlọ́run wa ní ẹ máa kírun, tó sì jẹ́ pé ìrun tá ń kí i ó ti lè jẹ́ owó iṣẹ́ tọ́lọ́run ṣe fún wa tẹ́lẹ̀. Ọlọ́run ní kí ni mo fẹ́ fi ṣe, kò wúlò fún mi. Tí gbogbo wa bá papọ̀ láyé tá à ń ṣe Ọlọ́run, Ọlọ́run ní kò tó nǹkan kan, kò tẹ̀lé lé ọlá tòun kún. Bí gbogbo wa sì papọ̀ bá ti pọ̀ láyé tí wọ́n sọ pé á lọ nǹkan bíi mílíà 7 lágbàáyé, ká bẹ̀rẹ̀ sí ní takò Ọlọ́run pọ́lọ́run ò jẹ́ nǹkan o, Ọlọ́run ò dá o, Ọlọ́run ò ṣe, kò dín nǹkan kan kù nínú ọlá Ọlọ́run. Yàní Allahu yahkumu bil haqq. Kọ́dà oore lọ́lọ́run tó máa ń ṣe fún wa. Ọlọ́run náà sì ti sọ wípé ma yaf'alu Allahu bi adhabikum in shakartum aw amantum. Bẹ́ẹ̀ bá ti mọ̀ mí lọ́lọ́run, tẹ́ sì ń dúpẹ́ fún mi, kí ló fà á tí wọ́n á fìyà jẹ yín?
Àwa gan alára ní ń fọwọ́ fàyà. Gbogbo ẹni tó bá ti takò Ọlọ́run, Ọlọ́run bá gbé tiẹ̀ dé, ẹ máa wá ké Ọlọ́run o, èwo ló wá ṣe yìí? Báwo ló ṣe ṣe yìí? Gbà tí wọ́n ń ṣe tiẹ̀ tẹ́lẹ̀, ṣọ́ rántí? Gbà tó ń kọ́wọ́ bọ Ọlọ́run lójú, ṣé wọ́n mọ̀? Ọlọ́run ní tóun bá tún fẹ́ dájọ́, òun ó dájọ́ bèlà adil. Tòun ti bẹ́ẹ̀ náà Ọlọ́run tún ṣe fà bẹ́ẹ̀ fún wa. Bẹ́ẹ̀ bá gbẹ̀ṣẹ̀ kan tí wọ́n bá kọ fún olú ẹ̀, ẹ̀ṣẹ̀ kan náà ni wọ́n kọ fún. Bẹ́ẹ̀ bá sì ṣe rere ẹyọ kan, wọ́n wàá kọ ládá 10. Áwọ̀ ìlàsàbòmí àti díf. Ọlọ́run ní wọ́n lè sọ di sundis ìlà masha Allah. Kọ́dà bẹ́ẹ̀ bá ṣe oore pàápàá, wọ́n tún lè sọ oore náà di àìmọye. Ọlọ́run sọ fáwọn màláíkà pé ẹ sáà ti máa kọ́ ọ lọ, ẹ máa kọ́ ọ lọ. Tí n bá tì í sọ pé kẹ́ ẹ dúró, ẹ má dúró. Àwọn èèyàn báṣẹ́ débẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Àwọn èèyàn súnmọ́ Ọlọ́run débẹ̀. Àwọn èèyàn ṣiṣẹ́ Ọlọ́run débẹ̀. Ọlọ́run dákun má ṣàìkà wá kúrú àwọn ẹni bẹ́ẹ̀, láwọn ẹni tọ́lọ́run ó nífẹ̀ẹ́ sí. Ẹ̀rí Ọlọ́run dákun má ṣàìṣe bẹ́ẹ̀ fún wa. Ọlá la ilaha illallah. Ọlọ́run yìí yahdi man yasha'u ila siratin mustaqim. Ẹni tó bá wọ Ọlọ́run ní ó fọ́nà mọ́. Agbára bẹ́ẹ̀, àmì èyí tó dájú ni wípé n tó bá ṣe lọ́ọ́ bá o. Bọ́ ọ bá kára ẹ̀ mọ́ ọmọ ogun èṣù, ó bá ara ẹ̀ nínú àwọn ọmọ ogun èṣù o. Bọ́ ọ bá kára ẹ̀ máwọn ẹni Ọlọ́run, ó bá ara ẹ̀ nínú àwọn ẹni Ọlọ́run. Àwa tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad tọ́lọ́run rán wáyé pé kó wá jíṣẹ́ fún wa. Nígbà tánábì sì wáyé, Ànábì jíṣẹ́, ó sì ṣàlàyé gbogbo nǹkan náà níkọ̀ọ̀kan níkọ̀ọ̀kan. Gbogbo wà tánábì ń hù pátá, ó bá tọlọ́hun. Torí pé Ọlọ́run ní nǹkan mọ̀ ẹ́ ṣe kó tó di ànábì. Ànábì ò forí balẹ̀ fóòṣà rí. Torí pé Ọlọ́run ti mọ irú iṣẹ́ tó fẹ́ gbélé lọ́wọ́. Káwọn èèyàn má wà á rí di ọ̀ràn wípé ṣe bá a jọ ń ṣe é tẹ́lẹ̀ ni. Mo ṣe é rí ni, àmọ́ mo ṣe é rí mo fi í lẹ̀, òun ló pọ̀. Tànábì ò rí bẹ́ẹ̀. Ànábì ò ṣe é rí. Nígbà tánábì sì délé ayé, ó wá ń tò ó ní kọ̀ọ̀kan, ó ń tò, Ọlọ́run kọ́ mọ́ ṣe, Ọlọ́run gidi ẹ̀ títí títí tí ànábì fi jíṣẹ́ débi tó bá dé, kọ́lọ́run tó pè é sọ́dọ̀. Ọlọ́run sì wá pè wá ṣàkíyèsí o pé àti Allah wa àti Rasul, ẹ tẹ̀lé Ọlọ́run, ẹ tẹ̀lé ànábì. Man yuti Rasul faqad ata Allah. Tó bá ti tẹ̀lé ànábì, ó ti tẹ̀lé Ọlọ́run ni o. Ọlọ́run tún sọ fún wa wípé laqad kana lakum fi rasulillahi uswatun hasana famadha ba'da al-haqqi illa ad-dalal. Pẹ̀lú gbogbo eléyìí tọ́lọ́run ṣàlàyé fún wa yìí, tá a bá tún kọ̀ tá a gbọ́, akọlẹ́ tá a yà sọ́dọ̀ Ọlọ́run ni. Ànábì ní ká tẹ̀lé, ànábì ní ká kọ́ṣe nínú oúnjẹ, nínú òrìn, nínú ìwà, nínú ìṣesí, nínú ẹ̀sìn. Àlẹ́ nìkan tá a fẹ́ kọ́ṣe ju Ànábì wa Muhammad sallallahu. Ànábì sì lànà kalẹ̀ fún wa nígbà tó wáyé tí ń jíṣẹ́. Bẹ́ẹ̀ bá ṣe yìí, ẹ bàbá yìí pàdé. Bẹ́ẹ̀ bá ṣe yìí, ládá báyìí lẹ́rìí. Bẹ́ẹ̀ bá ṣe yìí, ládá báyìí lẹ́rìí. Bẹ́ẹ̀ bá ṣe yìí, ládá báyìí lẹ́rìí. Ẹ jìnnà sílẹ̀ yìí, torí pé bẹ́ẹ̀ bá jìnnà sí, tẹ́ ẹ bá ṣe, ìyà Ọlọ́run lẹ̀ ń kọ́wọ́ lẹ̀ ń ra wọlé. Sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, orí ajé ẹ̀jẹ̀ tán Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tó ẹni tó bá ṣe eré, ẹni tó bá ṣe dáadáa, ọ̀rọ̀ yẹn ni wípé ká ṣàdúrà fún, ká sì dúpẹ́ fún. Man lam yashkuri nasa lam yashkuri Allah. Gbogbo ẹni tí ò bá ti mọ pẹ́ dúfẹ́ yàn wípé mo tí lágbájá ṣe yìí, á ó ṣe é. Ẹ rí wípé bọ́lọ́hún ṣoore fún kò ní mọ̀, dépò pé ó wà dúpẹ́ fọ́lọ́hún. Hajj wa Abdulrazak, ẹ ṣeun. Hajj Abdulrazak, ẹ ṣé. Hajj Abdulrazak, ẹ ṣé. Ọlọ́run ó tún máa túbọ̀ ràn yín lọ́wọ́ jù bẹ́ẹ̀ lọ. Kọ́lọ́run jẹ́ kí irun yẹn ó pọ̀. Ẹ ní máa padà sí ibú.
Mo ti ń ṣe ìṣe mọ́ Ọlọ́run ò ní jẹ́ ó tọ́ sí yín láéláyé. Àwa ṣàdúrà fún gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ Sunna TV. Ọpọlọ tẹ́ ẹ fi ń tò, Ọlọ́run ò ní ba ọpọlọ náà jẹ́. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Naam, lónìí tọ́píìkì míì la tún gbé wá ni wọ́n ní ká wá sọ̀rọ̀, ká yànnà náà, ká ṣàlàyé ẹ̀ fáwọn èèyàn kí wọ́n gbọ́, kí wọ́n lò ó, kí wọ́n mú lò. Kí ni tọ́píìkì ọ̀hún? Òun náà ni wípé al-mahdhuz wal-mahrum fi dunya, fi al-hayat aw fi Islam. Ẹni tó ní chance, ẹni tó make ẹ̀, ẹni tó ṣe wípé ó rọ́wọ́ mú, ó rí bá ti ṣe, ó sì rọ́nà gbégbà. Àwọn wo ni gan-an, àwọn wo la nídìí pẹ̀lú gbólóhùn yìí? Àwọn ẹni tí ò rí bá ti ṣe, tí wọn ò make ẹ̀, tí wọn ò ní chance, bí wọ́n ta kò jó, bí wọ́n fa wọn ò rí fa, bí wọ́n mú yóò jábọ́. Àwọn wo ni gan-an? Àlàyé pọ̀ ń bẹ o, kọ́lọ́run já lè parí ẹ̀. Gbogbo ohun tá a sì fẹ́ sọ yìí látọ̀nà ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu láti fi bára wa sọ̀rọ̀. Torí pé Ọlọ́run sọ wípé ma faratna fil kitabi min shay. Tẹ́ ẹ bá wọnú Àlùkùránì, kò sí ohun tẹ́ ń wá ń bẹ̀ tẹ́ ẹ̀ ní rí nínú gbogbo ohun tó jẹ mọ́ ìgbésí ayé wa, gbogbo ẹ̀ níbẹ̀ nínú Àlùkùránì. Kò sí ohun tẹ́ ń wá tẹ́ ẹ̀ ní rí ń bẹ̀. Gẹ́gẹ́ bí àlàyé, àfẹntótì ẹ̀ ti di, àfẹntótì ojú ẹ̀ ti fọ́, ẹ̀ńtọ́kàn ẹ̀ ti pòórá, òun ni ó sọ pé kí ni Kùránì fẹ́ sọ fáwa? Ó ti ya bàbá ńlá pòkì. Ẹni tó bá sọ pé kí ni ti Kùránì jẹ́, ayé ẹ̀ ti ta. Àfi ká ṣàdúrà fún wípé Allahumma ihdi qawmi fa innahum la ya'lamun. Àfi ká ṣàdúrà bẹ́ẹ̀ fún pé Ọlọ́run ọba o, ọkùnrin yìí ti nù pẹ̀lú gbólóhùn tí ń sọ yìí, eré ọ̀nà àánú ló wà. Ọlọ́run dákun mọ́ṣá ìfọ̀nà mọ́. Àfi ká ṣàdúrà bẹ́ẹ̀ fún ẹni tọ̀hún. Náà ẹ rí gẹ́gẹ́ bí àlàyé wa ní òní, òun náà ni wípé a sọ fúnra wa wípé n tá a fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀, nǹkan méjì ni: ẹni tó rọ́wọ́ mú àtẹni tí ó kù káàtó fún. Àti sọ pé Ọlọ́run ọba ò ní ṣàbòsí fún ẹnìkan, àwọn èèyàn náà là ń ṣàbòsí fúnra wa. Inna Allaha la yazlimu ahad abadan. Ó ti sọ pé òun ò tiẹ̀ ní ṣàbòsí mọ́ náà. Àwa náà là ń ṣàbòsí. Ẹ̀wọ̀n tá a kà wá lọ lẹ́ẹ̀kan tọ́lọ́run ṣe fún wa lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́. Nígbà tá a fẹ́ san Ọlọ́run lẹ́san ńkọ́, akẹ́yìn sọ́lọ́run ni. Ẹ̀dá Ọlọ́run bí ẹgbẹ́ wa náà là ń sìn. Tá a mọ̀ wá kó gbogbo ìgbésí ayé wa fún. Ìhun tọ́lọ́run ń ṣe fún wa la tó ń kó fún pé gbà lànà fún mi, jẹ́ kí n rí bá ti ṣe, jẹ́ kí n rọ́nà gbégbà. Àlàyé Ọlọ́run ó ṣe, wọ́n ó gbé tọ́pìkì bẹ́ẹ̀ wá fún wa ńjọ́ kan táyànnà náà fún yín. Àṣìṣe táwa èèyàn ń ṣe, àbòsí tá à ń ṣe fún ẹ̀mí ra wa, tá a mọ̀, tá a rò pé àwọn ń rí nǹkan rere kan ṣe ni. A wá ṣàlàyé lérí ẹ̀ tó bá ti yá, kọ́lọ́run kó fún alẹ́ mi gúngún àtàlàáfíà ara. Ẹ rí i, nígbà tọ́lọ́run fẹ́ dáyé, ó sá béèrè wípé ṣáà lè ṣe é, àwa náà lọ sọ wípé a ṣe. Fahamala hali insan, ẹ kírun, á kírun, ẹ gbàwẹ̀, ẹ gbàwẹ̀, ẹ níṣẹ́ bọ̀, ẹ níṣẹ́ bọ̀. Lónìí nǹkan kí là ń ṣe? Gbogbo ohun tá a bọ́ lọ́hùn sọ, àmú kan ṣe ń bẹ̀ ntọ́lọ́hùn fi pè wá lábòsí nìyẹn. Ẹ̀rí wàkánà insan lazaluman jahul.
Adalábòsí. Kí ló fà á tọ́lọ́run fi pè wọ́n alábòsí? À ń ṣàbòsí ara wa, kì í ṣàbòsí Ọlọ́run là ń ṣe. Ọ̀rọ̀ wa dàbí ọ̀rọ̀ ẹni tí wọ́n bẹ̀ nílé kọ́ ni. Nígbà tó kọ́lé tán, entreprise tó kọ́lé tán tó gbé owó fún, ó wá lọ gbowó fẹ́lòmíì. Entreprise wa ń béèrè owó, olóhùn ti gbé fẹ́nìkan, òun ọ̀tẹ̀ mọ̀ bí kò sí lára yín. Ṣé bẹ́ẹ̀ ni tó ń sin contract pẹ̀lú ẹ̀ ló gbowó fún? Ọlọ́run tẹ́ẹ̀jọ sin contract pẹ̀lú ẹ̀ pé tí ń bá délé ayé mọ̀ kírun mọ̀ ṣe dáadáa, òun ló múṣe yìí. Ó wá ń lọ ẹni tí ò mọ̀ dín nǹkan kan. Gbogbo òòṣà náà tá à ń sìn, ẹ lọ́wọ́ sí ohun tí wọ́n dá kò sí. Tọ́lọ́run fi ń pè wọ́n lálábòsí ni. Ààrò òòṣà kan tó dá omi rí, ààrò òòṣà kan tó dá ilẹ̀ rí, ààrò òòṣà kan tó dá gírí, ààrò òòṣà kan tó dá àgbàdo tá à ń jẹ. Kì í ṣòòṣà ló dá, Ọlọ́run ló dá gbogbo ẹ̀. Ara àwọn ẹlòmíì wọ́n máa wá halẹ̀ àṣẹṣe ọ̀bẹ̀sìn jẹ́, irọ́ gbáà ni o. La in ashrakta la yakhbatanna amaluk. Gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí tó bá ń lọ bá wọn ṣe ẹ̀sìn àṣẹṣe, ẹ̀sìn ẹ ti bàjẹ́. Má kírun, má gbàwẹ̀ mọ́, lọ ọ̀hún kọ́ má lọ ṣọ̀hún. Bí ó bá jẹ́ bẹ́ẹ̀, munafiki gbáà ni ẹ. Wa innal munafiqina fi darkil asfal minan nar. Ntọ́lọ́hún sọ nìyẹn, ntí ó sì yá àwọn èèyàn nìyẹn. Ọlọ́run sọ wípé gbogbo ẹni tó bá ti ń ṣàmúlùmálà àdàlú ẹ̀sìn, yẹkúnù fi darkil asfal minan nar, ìsàlẹ̀sàlẹ̀ náà ni ọmọ bẹ́ńjọ́ gbé ìjà àríkìámọ̀. Ọ̀rọ̀ Kùránì ni, kì í sọ̀rọ̀ mi. Naam, lásìkò tá a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n á máa sọ àwọn gbólóhùn kan. Gbólóhùn náà, òun náà la fẹ́ rán ara wa létí. Kí ni gbólóhùn náà? Òun náà ni wípé fulanun wa fulanun lahu hadhun qawi. Ah! Lágbájá, ọmọ ìrìṣẹ́ o. Lágbájá, ọ̀nà ti ṣí fún, ó ní baba ńlá chance bá a ti máa ń sọ. Ah! Ó ní erí, ẹlòmíràn tó máa fọwọ́ gbá orí báyìí, ó lórí erí ẹ̀ wú, erí ẹ̀ dáa. A máa gbọ́ àwọn gbólóhùn bẹ́ẹ̀ fẹ́nìkan tọ́lọ́hun bá ṣoore kan fún, àwọn èèyàn máa sọ bẹ́ẹ̀ fún. Ìyẹn jẹ́ alákọ̀ọ́kọ́. Lágbájá, ó ní ṣáǹsì náà tó ṣe wípé hadhuhu tayyib, ó ní ṣáǹsì tó dáa. Ọlọ́run fi ṣe kò ń gẹ́ẹ̀rì ẹ pé orí kò ń gẹ́ ṣe, ó ráàánú gbà. Ẹ̀rí à ń gbọ́rú gbólóhùn bẹ́ẹ̀ lẹ́nu àwọn èèyàn fáwọn ẹni tọ́lọ́hun bá ṣe oore fún. Fẹ́ni tọ́lọ́hun bá ṣe oore fún, tó bá ṣínà kan fún, àbí ká máa sọ wípé lágbájá, nígbà tí gbogbo ohun tí bá ń fẹ́ tí bá ń rí, ó fẹ́ ra mọ́tò, ń rí rà, ó fẹ́ kọ́lé, ń rí kọ́, ó fẹ́ ralẹ̀, ó ń rí lẹ̀ rà, gbogbo ohun tó bá fẹ́ ṣe láyé ni máa ń rí, yóò sì máa rí ṣe. Ẹ̀rí nísìn. Àwọn ẹlòmíì, àwọn alákọ̀ọ́kọ́ la kọ́kà ẹ̀. Lágbájá ó ní chance, lágbájá Ọlọ́run ṣoore fún, lágbájá ọ̀nà ṣí fún, lágbájá eré ẹ̀ dáa, lágbájá ó ti méèkì ẹ̀, lágbájá ó ti Ọlọ́run ti bọ́ tá búrẹ́dì ẹ̀. Àwọn ọ̀la máa ń sọ bẹ́ẹ̀ fún àwọn ẹni tí oore wọn wá tọ́lọ́run gbóore fún. Owó ń bẹ, ọlá ń bẹ, ó fẹ́ gbogbo ohun tó bá fẹ́ ṣe ń máa ń rí ṣe. Ẹ rí pa àwọn èèyàn gbólóhùn tí wọ́n máa pè fún wọn nìyẹn. Àwọn là ń pè ní ẹni tó ní chance. Ẹ farabalẹ̀ kí a gbọ́ ọ̀rọ̀ yìí dáadáa ní ṣísẹ̀ntẹ̀lé o. Àwọn ẹni tó tún tẹ̀lé wọn nídàkejì, tá a bá sọ pé èèyàn ní chance, á tún rí dàkejì ẹ̀. Á mọ̀ á sọ pé lágbájá, á nǹkan náà ó dàrú fún òun, kò tiẹ̀ ní chance rárá, bó bá gbé Ní ń bọ́, bó bá fà á, kò ní tó, bó bá rù ú, ọrùn ọ̀wọ́ fil muqabil nìyẹn. Lágbájá kò tiẹ̀ ní ṣọ́ọ̀ṣì rárá rárá rárá, gbogbo ohun tó bá dojúkọ báyìí, gbogbo nǹkan náà máa ń bàjẹ́ ni. Ẹ̀rí nísìn wàhálà ẹ̀rí lóríṣiríṣiríṣiríṣi bẹ́ẹ̀. Gẹ́gẹ́ ohun tá a mọ̀ ní wípé lóòótọ́ ni ohun tá à ń pè ní ṣọ́ọ̀ṣì yìí, ó wà fáwọn ẹnìkan tó lọ jẹ́ pé Ọlọ́run ṣe fún wọn ni. Ẹlòmíì nísìn yóò mọ, ó lè iṣẹ́ kan náà lẹ́ẹ̀mọ̀ jọ ṣe. Gẹ́gẹ́ bí àpèjúwe, ẹ̀yàn yóò máa ta ìrẹsì, ó lè jẹ́ inú kọ̀rọ̀ yàrá ẹ̀ ni ó ti máa ta. Ìwọ ó sì gbé tiẹ̀ lọ́jà, àwọn èèyàn ó fi ìrẹsì tiẹ̀ sọ sí inú ọjà níta gbangba, wọn ó sì wá nítọ̀hún lọlé pé ìrẹsì ẹ̀ náà là fẹ́ rà. Tí ò bá tún sè, inú ó tún mọ bí àwọn èèyàn. Kọ́dà bí ò bá ṣe ẹlòmíì ni, tí ò bá ti ṣe ìjẹrẹsì mọ́ nìyẹn. Àwọn ẹlòmíì Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún wọn. Ara wípé à ń tà rẹsì yìí, ara wípé à ń ta búrẹ́dì yìí, àtàrà ẹ̀ náà lẹ́lòmíì ti mékì ẹ̀. Ẹlòmíì ọmọ ta rẹsì yóò máa fi kọ́lé, ẹlòmíì ọmọ ta rẹsì yóò máa fi ralẹ̀. Ẹ sì rẹ nìkan tí ó máa ta sìmọ́, tí ó máa ta rin, tí ó máa taṣọ, kò sì ní rí nǹkan ṣe. Ó wà bẹ́ẹ̀, àwọn mahrumúnù ni láwọn ẹni tọ́lọ́hun ò gbà fún, tí wọn ò rí ilé ayé náà ṣe. Ó sáré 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 kò bá ẹ̀rí. Ó wà bẹ́ẹ̀ bó ti wà náà nìyẹn o. Ẹ ra àwọn kan tí wọ́n mọ̀ rí ṣe, bẹ́ẹ̀ náà sì ni á ra àwọn ẹnìkan tí wọ́n sáré sáré tọ́wọ́ wọn ò ní tó. Torí pé kí ni ẹ, Ọlọ́run ti pín ṣáǹsì ẹnì kọ̀ọ̀kan fún ni. Nígbà tọ́lọ́run ti dá wa sínú ìyá wa ló ti dá ohun tẹ́ni kálukú ọ̀jẹ̀. Ẹ̀rí yóò ti lọ́lọ́run ti ṣa ètò kí ni ohun tẹ́ni kálukú fẹ́ jẹ́. Ẹ̀ wàyà álámù máfìl àrìhàm, Ọlọ́run ló mọ irú ẹni tí ń bẹ nínú ńgbà tí yàrá ń bẹ lónú. Ọlọ́run lòun mẹni tí ń bẹ ń bẹ. Olórí orílẹ̀-èdè ni Ọlọ́run ló mọ̀, mẹ́ẹ̀ ni Ọlọ́run ló mọ̀, dèpítè ni Ọlọ́run ló mọ̀, olówó ni Ọlọ́run ló mọ̀. Tá a bá sì ti lóyún èèyàn, lọ́lọ́run ti sọ pé bìkátìbì rísíkì yìí wọ́n kọ́ fún ó lówó àbó ò ní lówó, Ọlọ́run ti kọ́. Shaqiyun aw sa'id, olórí ibú ló yà láyé ni Ọlọ́run ó kọ́ fún láti inú oyún. Eléríire ló yà láyé ni láti inú oyún. Ìyẹn ni wípé oríṣi méjì èèyàn ni ó wà láyé. Àwọn ẹnìkan wà wọ́n máa mèkì ẹ̀ kí wọ́n tó pè, kọ́dà wọ́n máa gbóore wá bá wọn, wọ́n tún máa bẹ̀ wọ́n sórí ẹ̀. Àwọn kan wà bẹ́ẹ̀ o. Ẹlòmíín wà, òun ni wọ́n máa súnré lẹ́yìn oore, wàláì yóò sa eré, yóò ta dúkìá kó lè fi róore, kò ní rí o. Gbogbo eléyìí ń tá a fẹ́ ṣàlàyé fúnra wa ń bẹ̀ ni wípé ètò Ọlọ́run ni, ètò Ọlọ́run ni tó sì ń ṣẹlẹ̀ láyé tí gbogbo wa náà ti sọ, tá a sì mọ̀ wípé bó ti ń ṣẹlẹ̀ òun gan náà nìyẹn. Lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam ló fi pè wá sákèésí pé wa an tu'mina bil qadari khairihi wa sharrihi. Tó o bá ti délé ayé, tọ́lọ́run bá ti ń ṣoore fún ẹ, tètè máa mọ̀ wípé Ọlọ́run ló ṣe o. Ìmánu bil qadar ni. Bó o bá ń bẹ nílé ayé, òun lè ò bá, òun fà á kò tó, òun pé òórí pè, òun lè ò bá, òun ṣe kò ṣe, kọ́ ya mọ̀ wípé kò fẹ̀yìn Ọlọ́run lẹ̀ o. Bá a ti dálé ayé nìyẹn o. Ọlọ́run ti dá àwọn ẹnìkan lólówó, yóò sì dá àwọn ẹnìkan ní tálíkà. Bọ́ ọ bá ti wá ń rí bẹ́ẹ̀, má daṣẹ́ dúró, má ṣiṣẹ́ o. Bówó ọ̀bá tó tọmọ ọ̀yẹ́ ẹ, má lé onílékúlé o, má ṣiṣẹ́ níwọ̀nba. Ọlọ́run ní ń pín owó. Ànábì fi sọ pé wà á ń tu'mina bil qadari khairihi, tó o bá ń rí ṣe mọ̀pọ́ Ọlọ́run ni, wa sharrihi, tó bá sì já burú náà wá dé, Má wá lọ bì kan o, yà á mọ̀ pé nínú kádàrá tọ́lọ́run kọ fóun nìyẹn. Ìmà lọ́nà méjì ni, ó lè já fọwọ́ fà ẹ́, kó ṣe pé o ti ń ṣe nǹkan fọlọ́run nínú bí Ọlọ́run ló fẹ́ fìyà ẹ̀ fi jẹ ẹ́ ní ayé, kó má bàa lọ jìyà lọ́run. Àkọ́kọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì, kó jẹ́ àdánwò pọ́nbélé látọ̀dọ̀ Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì ni. Èyí tá a bá fi kún tí ó jẹ́ ẹlẹ́ẹ̀kẹta, òun náà ní pé Ọlọ́run mọ̀ pé tí n bá ṣe irú oore báyìí fún ẹ, ó lè jẹ́ sábàbí tó fi lọ ṣe nǹkan kan tí ń fi bínú sí ẹ láyé tí ń sì fẹ́. Ó yẹ kí mẹ́tẹ̀ẹ̀ta yẹn kó wà lọ́pọlọ wa. Mo rò pé eléyìí tá a sọ yìí á dá dúró báyìí ná, lágbà sinmi níwọ̀nba ráńpẹ́ ká tó wá wọnú gbogbo àlàyé yékéyéké nínú kínní yìí. Ọlọ́run yóò fún wa ṣe, àdúrà wa ó sì gbà. Ọlọ́run kó fún wa létí ìgbọ́. Hádà wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Sallu ala nabiyyil karim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kọ́ ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillah. Wassalatu wassalamu ala rasulillah. Lẹ́yìn ìsinmi oníṣẹ́jú tí ò ga jura wọn lọ, àtún Ọlọ́run tún ní ká tún padà tún ríra wa láti lè máa bá àwọn àlàyé tá ń ṣe lọ nípa wípé ẹni tó ráyé gbé tó ráyé lò àtẹni tí ò ráyé gbé tí ò ráyé lò tí ò ráǹfààní tí ò rá kò rí mùdùnmúdùn, àwọn tí wọ́n rí mùdùnmúdùn ilé ayé àtẹni tí ò rí mùdùnmúdùn ilé ayé. Kí lálàyé tẹ́sí Islam ṣe ń pa ẹ̀? Àlàyé náà la fẹ́ wọnú ẹ̀. A sì ti sọ nǹkan kan fúnra wa wípé kádàrá kò ní tàsé lérí ẹ̀dá o. Kádàrá ọ̀nà méjì ni, èyí tọ́lọ́run bá pín ẹ sí ni kó gbà. Ó lè jẹ́ khair, ó sì lè jẹ́ shar. Kádàrá ẹ ó lè jó oore, ó lówó. Àwọn ẹlòmíín wà tó ṣe wípé owó kọ́ ni pírọ́blẹ́mù wọn o. A fẹ́ lówó, a fẹ́ jẹ, á mú, wàláì kò tún sínú pírọ́blẹ́mù. Ẹlòmíín wà kó sáà tí mọ́ kú ní pírọ́blẹ́mù díẹ̀ o. Ẹlòmíín sì wà kò ní rọrùn sùn lóru, yóò máa rò wípé kí làwọn ọmọ fẹ́ jẹ láàárọ̀. Ó wà bẹ́ẹ̀ o. Kí ọ̀nà wo ni mo tiẹ̀ fẹ́ gbà tèmi náà ó fi méèkì ẹ̀? Ó wà bẹ́ẹ̀ o. Ẹlòmíín sùn tó jí kò ní pọ̀n mẹ́rin lápò, kò tiẹ̀ wá ní fúnràn kan nílé, àfi kó tètè jí láàárọ̀ kó tún sáré gbà àwọn ibì kan kó tún rówó àárọ̀ mú fáwọn ọmọ. Wàláhì ó wà bẹ́ẹ̀ o. Kádàrá ni, ètò Ọlọ́run ni. Ẹ̀rí nìsín ká mèkì ẹ̀ ká sì nations yìí, qad yakuna hasanan wa qad yakuna sayyi'a. Wàláhì sunnatul hayat ni, ètò ayé ni. Má jà ń pàtàjù, má ṣe wàhálà jìnnà. Ntọ́lọ́hún tọrọ lọ́dọ̀ wa ni pé wọ̀kúlẹ̀ ẹ̀ máa lò, ẹ̀ máa ṣiṣẹ́. Ntànàbì pàápàá sì sọ ni. Kọ́dà oníbàárà tó lọ bá ànábì, kí lànábì sọ fún? Ó ní gba owó yìí, ra oúnjẹ nú ẹ̀, nínú owó náà kó o lọ ra àáké wàtẹ́tìb wábẹ̀, máa lọ ṣẹ́gi tà, kó o sì máa lọ ṣẹ́gi kó o máa tà á. Khairun laka min an tas'ala nas. Ó dáa fún ẹ ju wípé kó o máa ṣe bára kiri lọ. Àtọ́wọ́ká aw mana'uk, wọ́n fún ẹ àbí wọ́n sọ pé kò sí, àbùkù ni fún ẹ. Ọmọlúàbí máa ń ṣiṣẹ́ ni. Bọ́n bá ti wá ń ṣe tí ò bá bọ́ sí náà tó jẹ́ pé wọ́n bá ohun tó ń jẹ lòún rí, tu'minu bihi, kà wípé mò ń ṣiṣẹ́, Bọ́lọ́hun ṣe ní yóò ti rí ìgbésí ayé mi ó ti rí náà nìyẹn, kó o sì gbà fọ́lọ́hun, òun nìyẹn. Bẹ́ẹ̀ bá ti wá gbà fọ́lọ́hun, wàláhì wàláhì, òun ni ìsinmi. Tó àlàyé kan wà tó jẹ́ pàtàkì tá a ṣe fúnra wa. Ibi tá a rí la dé yìí o, ibi tá a ń lọ gangan là ń lọ yìí. Tá a bá rẹ́yàn nísìnyí wípé ah, lágbájá ní owó, wọ́n rí wípé eléyẹn ló káyé já. Bó bá jẹ́ mílíà ni ó wà nílé ṣàyà, èèyàn ní Dangote. Wọ́n ní gbogbo Áfíríkà òun ló lówó ju gbogbo Áfíríkà lọ. Èèyàn náà ní Bill Gates, àbí báwo ni wọ́n ń pè l'Amẹ́ríkà, nígbà kan rí òun ni premier ẹni tó lówó jù. Àárín àwọn èèyàn lásán lásán tí wọ́n ní 100 milliards de dollars, mílíà mílíà ọ̀nà 100 tí ń jẹ́ 600 000 milliards francs CFA. Ìyẹn ni pé tí bá tiẹ̀ ná mílíọ̀nù 10 lójúmọ́, bẹ́ẹ̀ wọ́n bá ní mílíọ̀nù ẹyọ kan, tí bá ná mílíọ̀nù ẹyọ kan láàrin oṣù kan, yóò jẹ́ 80 ọdún ni ó fi ná gbà. Ẹ wá wòye tẹ́lòmíì ní. Ẹ wo Dangote, òun ló lówó jù láfíríkà, wọ́n lówó ẹ̀ nísìn ó ti lọ nǹkan bíi 15 milliards de dollars, tí ń lọ nǹkan bíi 8 000 milliards lónìí. Ìyẹn ni pé ó lè bọ́ Benin fódìdí ọdún 4 òun nìkan, tówó náà ò ní tán. Àwa èèyàn ọmọ kígbe pé yes, bàbá rere, bàbá sàní. Ṣé bẹ́ẹ̀ náà lórí? Kẹ́ farabalẹ̀ ká máa bá ọ̀rọ̀ wa bọ̀. Náà àwọn ẹlòmíì tá a bá rẹ́yàn nísìnyí pé ó ń bẹ nípò tó ga, òun ni ààrẹ orílẹ̀-èdè, òun ni président de l'Assemblée, òun ni président cour constitutionnelle, député ló jẹ́, òun ni directeur níbi báyìí, òun ni kinní kan níbi báyìí. A mọ̀ sọ pé aláwọ̀ yìí ti lọ, ẹ̀rí aláwọ̀ yìí ti ṣe kíni, wọ́n ti gòkè àgbà. Ṣé bẹ́ẹ̀ náà ló rí lọ́dọ̀ Ọlọ́run àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ farabalẹ̀ kẹ́ ẹ máa gbọ́ o. Àwọn ẹlòmíín wà tó bá jẹ́ ohun tí wọ́n ń pè ní relation, pé ká mọ̀ọ́yàn, ọ̀gá ni wọ́n. Owó wọn lè mọ́ pọ̀, wọ́n lè mọ́ nípò, àmọ́ mọ́ ń mọ èèyàn tíyà ò lè jẹ wọ́n. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fáwọn ẹnìkan lóríṣiríṣi bẹ́ẹ̀, ẹni kálukú pẹ̀lú pò ẹni o. Àwọn ẹlòmíín wà tó ṣe wípé tẹ́ ẹ bá wọnú ìran tí wọ́n ti jáde, ìran inú fàmí ńlá ni, ìdílé ọba. Ẹni tó bá jẹ́ fámìlì ààrẹ orílẹ̀-èdè, ṣe mọ̀ pé èèyàn ńlá ni, á mọ̀ pọ́nlé. Irú àwọn ọba Saudi nìsín, ọmọ wọn kékeré lásán tí ò tí ì ju ọdún 10 lọ, tá a bá pàdé ẹ̀ pé àwọn àrọ́mọdọ́mọ ọba ni, Allahu Akbar, ẹni kálukú ó sì máa wárí fún, tí wọ́n sì máa bẹ́ẹ̀rí fún báyìí. Ṣé yẹn náà la fi sọ wípé ó ti ráyé kó, ó ti rí ṣe, ó ti méèkì ẹ̀ ní nínú Islam? Àlàyé ibi tá a fẹ́ lọ nìyẹn. Náà àwọn ẹlòmíín wà tó ṣe wípé wọ́n máa ń pè wọ́n ní grand fonctionnaire, àwọn àgbà nínú iṣẹ́. Ẹ gbọ́ pé ó ti jẹ, ó ṣiṣẹ́ ní Banque Mondiale, ó ṣiṣẹ́ ní BIT, ó ṣiṣẹ́ ní Banque Islamique de Développement, àwọn nǹkan ààyè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó wà ní PNUD, láwọn ààyè ńláńláńláńlá. Ṣé ìyẹn náà la fi sọ pé ó ti méèkì ẹ̀ nìyẹn? Ṣáyé ẹ̀ ti rójú parí? Ṣé ohun tí Islam sọ fún wa nìyẹn? Ẹ farabalẹ̀ kí a máa gbọ́. Náà àwọn ẹlòmíín wà tó ṣe wípé ìṣẹ̀mí ayé wọn dá o, àti jẹ àti mu wọn, wàláhì tàláhì, kò ní ṣòro o. Àwọn ẹlòmíín wà tó ṣe pé ohun tí wọ́n bá ń fẹ́ wọ́n mọ̀ rí, wàhálà kan ò dé bá wọn, ẹ̀rí kò sí nǹkan kan tí ń dé bá wọn. Ẹlòmíín wà inú ìdùnnú ló wà lójoojúmọ́, ìbànújẹ́ kan ò pọ̀ nú ọ̀rọ̀ ẹ̀, inú ìdùnnú ni, inú ayọ̀ ni ó wà, kò mọ ohun tí ń jẹ́ kinní kan. Ó dàbí ọmọ olówó kan tó sọ fọ́rẹ́ ẹ̀ pé fún mi ní pọ́n 8 ń bẹ̀ kí n fi lọ́dọ̀ òun ò ní ó ní Báwo lẹ́yìn ó ṣe sọ pé òun ò lówó? Ẹ má gbọ́. Wọ́n ń bẹ ní inú ayọ̀, àwọn ni wọ́n máa ń pè ní àtinú ẹ̀rọ̀fọ̀ dìde. Àwọn tí wọn ò bá rí ṣe ni wọ́n máa ń sọ pé inú àtàpátá dìde. Ṣé gbogbo ẹni tó bá wá rí ṣe bẹ́ẹ̀, àwọn ni wọ́n káyé já ni lọ́dọ̀ Islam nínú ẹ̀sìn? Àádé bẹ́ẹ̀ nísìnyí, àá ṣàlàyé fúnra wa. Ṣé rí gbogbo ohun tá a kà wá lọ yìí? Bá a bá wá bi wá léèrè wípé ṣé gbogbo ohun tá a kà yìí, olówó ni, grand fonctionnaire ni, ìran ńlá ló ti jáde nú ẹ̀, ó ní àwọn alakat, àwọn relation, ọ̀gá ni nínú àwọn ibi iṣẹ́, àwọn haut fonctionnaire ni. Ṣé òun là ń pè péyàn ní chance? Ṣé òun là ń pè péyàn ti káyé já? Ṣé òun là ń sọ péyàn ti make ẹ̀, wàhálà kan ò sí fún láyé? Tá a bá wá béèrè wípé ẹ fèsì, tí wọ́n bá bi mí èsì tí mo fẹ́ fún ni o, ń sọ wípé bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ sì kọ́. Ń sọ pé kí ni? Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ sì kọ́. Ọlọ́run ò dá wa wá ká wáyé ká wá jìyà o. Ànábì ò sì sọ fún wa wípé ká mọ̀ tọrọ òṣì. Bọ́lọ́run bá rí ṣe fún yàn, wàláhi Alhamdulillah, a máa dáa. Nínú àdúrà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ni wípé Allahumma inni a'udhu bika minal kufuri wal faqr. Ọlọ́run má ṣe mí ní kèfèrí, Ọlọ́run má ṣe mí ní tálíkà. Èèyàn gbọ́dọ̀ tọrọ àrísìkí. Ẹ̀rí Ọlọ́run àrísìkí, kí ló fà á tọ́lọ́run fi dá? Ṣebí torí wa náà ni. Àmọ́ oore ẹ̀dẹ́, oore tí ó mú wa ṣe Ọlọ́run, òun ni kẹ́yìn ọmọ tọrọ. Oore tá a ní gẹ́gẹ́ bí àwọn bàbá wa Abdulrazak tí wọ́n ń lo oore wọn fi ṣètò Ọlọ́run yìí, irú oore bẹ́ẹ̀ ni kó pọ̀ nú ọ̀rọ̀ wa. Kí ló fà á tí mo fi ní bẹ́ẹ̀ ni àbẹ́ẹ̀kọ́? Àkọ́kọ́, gbogbo oore tẹ́ ń rí yẹn, oore ẹ̀dẹ́ ló pọ̀ ń bẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tó lówó náà, tẹ́ ẹ bá bi wọ́n léèrè, wọ́n sọ ohun tí ń kàn wọ́n fún yín. Bàbá kan bẹ ní Saudi, káàkiri ni wọ́n máa ń pè, ó ní ìyá aláyàwó nínú àwọn ẹni tó ní báńkì ni. Láàkín tòun ti bó ṣe lówó tó, ẹgbọ́n ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ sí. Níjọ́ kan, àwọn pẹ̀lú àwọn ẹgbẹ́ wọn ní ọjọ́ jókòó. Ó wá rá láàrú kan tó sùn sẹ́yìn ilé ẹ̀, ó wá lọ yọjú lójú wíńdò, ó wá pẹ́ ń bẹ̀, ló wá pa àwọn èèyàn wípé kí wọ́n wo ẹni tí ń sùn. Ó wá bi wọ́n pé kí ni wọ́n rí? Wọ́n láwọn ò rí nǹkan kan. Wọ́n ní ẹ rí nǹkan kan. Ẹni tó sùn ni mo ní kẹ́ ẹ wá wò. Wọ́n ní pé àwọn rí pé ó sùn, ó sì ń yí sọ́tún, ń yí sósì. Ó ní bẹ́ẹ̀ ni. Ṣé ríru oorun tí ń sùn ẹ̀? Wàláì, tí ń bá lè rírú ẹ̀sùn láàrin ijọ́ 2 pé kí wọ́n gba gbogbo owó tí mo ní kí n lè fi sùn, wàláì òun ó kó sílẹ̀. Sóríire náà nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn olówó, àìsàn àárẹ̀ burúkú tí kò yẹ kẹ́yìn ọmọ ìṣe ní í ṣe wọ́n. Ká má lè tọ̀, ká má lè gbọ̀nsẹ̀, àwọn diabetes lóríṣiríṣi ìlú èbó, ẹlòmíì àfi kí wọ́n pààrọ̀ ẹ̀jẹ̀ fún láàrin ọdún kan kó tó lè ráyé gbé. Ohun tí mo fi sọ wípé pàpín oríire kọ́ nìyẹn o, tí mo fi ní bẹ́ẹ̀ kọ́ o. Bẹ́ẹ̀ sì ni ó yẹ kẹ́yìn ò ní lọ́wọ́ o, nígbà tí kò bá ti kó wàhálà báyàn. Ẹ̀rí, tí ò bá ti kó wàhálà bá èèyàn, tó bá fẹ́ kó wàhálà wá, ìyẹn ló burú. Tàbí sọ pé kì í ṣe owó ní pàpín oríire, kì í ṣe ọlá ní pàpín oríire, kì í ṣe kárọ́yé mú òun náà ní pàpín oríire. Oríire, ohun tí ń jóríire pàápàá láyé, a ṣàlàyé. Ẹ̀sìn Islam ṣàlàyé gbogbo ẹ̀ fún wa tọ́yànnà náà tí kò sí wàhálà kankan bẹ̀. Náà ẹ rí àwọn ohun tá a wí yìí, a ní tí wọ́n bá bi wá léèrè pé báwo ló ṣe jáde, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́. Náà nítorí pé kí ni ń jẹ́ wípé kẹ́yìn ò mèkì ẹ̀ láyé? Al-mahdhudhul haqiqi, ìpè lágbájá ó ráyé gbé, Ó sì rí ayé lò. Bẹ́ẹ̀yàn bá lówó lọ́wọ́ tí kò ṣe tọ́lọ́hun, tí kò kírun, tí ó gbàwẹ̀, tí ò ṣe nǹkan kan tó jẹ́ di kèfèrí, ẹ mọ̀ wá rí kó nípò bó tilẹ̀ wù pípò náà ò tó, ẹ mọ̀ ríru wọn lẹ́yìn eégún, kẹ́ mọ̀ ríru wọn lẹ́yìn orò, kẹ́ mọ̀ ríru wọn lẹ́yìn òòṣà, ibi tí ò dáa. Eléyẹn kì í ṣe ẹni tó mèkì ẹ̀ kan. Gbogbo ẹni tó bá mèkì ẹ̀ ni pé ńgbà tówó bá wà, típò bá wà, thumma wafaqahu Allahu li ibadatihi, kọ́lọ́hún wá fi ṣe kòńgẹ́ kọ́mọ̀ ṣẹ̀sìn irú ìtọ́lọ́hún ṣe fáwọn bàbá wa yìí àti bàbá tó bí wọn. Wọ́n tọ́jú àfáà fi kú ni, wọ́n ṣẹ̀sìn fi kú ni. Àwọn ẹni tó mèkì ẹ̀ ni. Ọlọ́run ò sì ní bàjẹ́, wọn ò sì ní máa padà sí ibú. Gbogbo àwọn ẹni tí ń ṣe báyìí, nítorí pé a mọ àwọn èèyàn tó pọ̀ táwọn náà ń ṣe irú báyìí. Gbogbo ẹni tí ò tí ì ṣe, Ọlọ́run dákun mọ́ṣá ìfọ̀nà mọ̀ wọ́n láwọn ẹni tọ́lọ́run ti gbọ́lá fún, káwọn náà mọ̀ ṣe irú nǹkan tó kí wọ́n jẹ́ àrí àwọn bàbá yìí, kí wọ́n jẹ́ àríkọ́ṣe fún wọn gẹ́gẹ́ bí orúkọ bàbá wọn. Gbogbo ẹni tí ò bá ti gba tọlọ́hun, gbogbo ohun ó wù ó ní, kò tí ì méèkì ẹ̀. Ìjọ mélòó ló fẹ́ lò láyé? Wo gbà tó fẹ́ lò, wo gbà tó fẹ́ kú. Wàlà darul akhirati khair. Ohun tó fẹ́ lọ bá lọ́run, òun ni kíni? Òun ni pàtàkì, òun ló ṣe kókó. Náà ẹni tí ó mèkì ẹ̀ tó rí ṣe, òun náà lẹni tó ṣe wípé yakhafullah, ó ń bẹ̀rù Ọlọ́run, ó sì ń rántí wípé Ọlọ́run ó ṣe kíni, yóò wá padà ṣe ṣírò gbogbo ohun tóun kó jọ àti iṣẹ́ tóun ṣe nílé ayé. Náà lọ́fà ní wọ́n fi ní àwọn tálíkà ni ó kọ́kọ́ wọ àlìjánà, lẹ́yìn àrùbáyínà sánà làwọn olówó ṣẹ̀ṣẹ̀ wá bá wọn. Kí ni wọ́n fi dá wọn dúró? Ọmọ ṣèṣirò owó ẹ̀, bó ló ti rí ipò náà, báwo ló ṣe rí, ó pààyàn ni, ó mú jẹ yẹn ni, ó ṣoògùn owó ni, ọmọ rojọ́ ẹ̀. Ọ̀kẹ́ òun arówó náà gbọ̀nà tó dáa, bó lọ ná sí, pọ́n nǹkan tó ná sí bí bó lọ ná sí, pọ́n méjì yìí bó lọ ná sí. Ó ṣèṣirò owó náà níkọ̀ọ̀kan níkọ̀ọ̀kan níkọ̀ọ̀kan. Tó o bá wá páàsì, ìgbà náà lọ́lọ́run ó tún wá ní ọ̀yá mọ̀ọ́ṣọ́ ní àlìjánà náà. Aláwọ̀ yìí, ọ̀rọ̀ ẹnu wọn yóò dà, iṣẹ́ ọwọ́ wọn yóò dà, àníyàn wọn sirran wa alaniya, wàláhì ẹ mọ̀ ọ̀rọ̀ rẹ̀ ń bẹ̀. Ìkọ̀kọ̀ wọn dáa, bẹ́ẹ̀ sì ni gbangba wọn pàápàá dáa. Ẹ̀rí irú ẹni tó mèkì ẹ̀ yìí lẹ́yìn ìgbà tó lóun ṣòwò fún, àbọ́lọ́hun ò tiẹ̀ ṣòwò fún, àmọ́ ń sin Ọlọ́run. Bó ẹ̀yàn bá lówó tọ́lọ́hun fi ṣe kòńgẹ́ tí ń sin Ọlọ́run, ó kú eríire. Kọ́dà làwọn sàábé fi jowú àwọn ẹlówó tó jẹ́ sàábé ẹgbẹ́ wọn gbà náà wípé zahaba ahlu duthuru bil ujur, àwọn olówó wa yìí ti kó ládàá tán. Yusalluna kama nusalli, wọ́n ń kírun, àwa náà ń kírun. Wa yatasaddaquna bi fuduli amwalihim, àwọn tún lówó tí wọ́n fi ń ṣe sàrà, wa ò lówó. Irun tá ń kí àmọ̀jọ gbalada, àwọn tún ná owó tí wọ́n sójú ọ̀nà tọ́lọ́run, wọ́n tún mọ̀ gbalada ju àwa lọ. Kánàbì tó sọ ohun táwọn náà mọ̀ ṣe fún wọn, àwọn olówó wọn ò rí ààyè tí wọ́n fi mọ̀ ṣàzíkìrì, tí wọ́n fi mọ̀ ṣe gbà, ẹ̀yin náà ẹ mọ̀ fi yẹn fi kún tìyín náà. Ànábì sá sọ, ó fi tutù ọkàn fún wọn jọ́ náà lọ́hùn. Bó o bá lówó, rántí Ọlọ́run, máa sìn Ọlọ́run. Owó àwọn ẹlòmíín wà lẹ́ni pé tá a bá ti lówó yìí, a tún ní nǹkan kan tá a fẹ́ ṣe inú ẹ̀sìn mọ́. Ó di inú ọdún iléyà ká tó lọ ìdì, àbẹ́lòmíì ìjọ Jímọ̀ ní mọ̀ ń ṣẹ̀sìn. Kò dáa bẹ́ẹ̀, ó tí méèkì ẹ̀ o. Tó o bá lówó, máa sìn Ọlọ́run, máa mọ̀ àníyàn ẹ̀ kó dáa, gbólóhùn ẹnu ẹ̀ kó dáa, iṣẹ́ ọwọ́ ẹ̀ kó dáa. Bó o sì lówó, máa sìn Ọlọ́run, máa àníyàn ẹ̀ kó dáa, iṣẹ́ ọwọ́ ẹ̀ kó dáa, ìrìn ẹsẹ̀ ẹ̀ kó dáa, ọ̀rọ̀ ẹ̀ kó dáa. Ìgbà náà lọ́tọ̀ ó wà nínú àwọn ẹni tó méèkì ẹ̀ ni, ó wà nínú ẹni tọ́lọ́hun gbà fún nìyẹn. Bọ́lọ́hun ò bá gbà fún ẹ nídìí owó, kó sì gbà fún ẹ nídìí ẹ̀sìn, Bọ́lọ́run bá wá gbà fún ẹ nínú méjèèjì, ṣàpò okó eríire. Ohun tí ń jẹ́ pé èèyàn mèkì ẹ̀ láyé òun nìyẹn. Bẹ́ẹ̀ bá wá rò wípé owó nìkan ni, yóò kú, yóò fowó lẹ̀. Ó wá kun ohun tí ó lọ bá nínú sàárè, ibi tí wàhálà wà nìyẹn o. Ohun tí ò yẹ ọ̀pọ̀lọpọ̀ èèyàn nìyẹn. Kó o sì mọ̀ wípé iyì tóun ní lónìí, àgbéga tóun ní lónìí, kò lè gbé òun débì kan illa bi ta'atillah. Bóun ò bá fi tọlọ́hun kún, bóun ò bá fi tọlọ́hun kún, kò sáǹfààní ń bẹ. Wàtàmọ́sùkù bí àdá àwàmírì yìí, Ọlọ́run ní kẹ́ ẹ ṣe yìí, ò ń ṣe é. Ọlọ́run ní kẹ́ ẹ má ṣe yìí, ó jìnnà sí i. Gbogbo ohun tọ́lọ́run bá kọ̀ pátá, ò ṣe é. Òun ló tó mórí bọ́ ò pẹ̀lú owó tó ní o. Bẹ́ẹ̀ náà ni wọ́n tálíkà. Èyí tó burú mbẹ̀ ni wípé àwọn èèyàn lásìkò tá a wà yìí, wọn ò lówó tán, wọ́n tún ń ṣe Ọlọ́run. Ibi tó burú nìyẹn. Kẹ́yìn ò jìyà láyé kó tún lọ jìyà lọ́run, wàhálà ńlá ni o, pàpín orí ibú ni o. Ẹni tí ò bá rí ilé ayé mú kó tẹpẹlẹ mẹ́sìn kó máa sin Ọlọ́run, tí ò bá ráyé mú kó sì rọrùn mú o. Ẹ gbọ́ ohun tí Ọlọ́run sọ nínú Àlùkùránì, ó ní yá ayyuhal ladhina amanu ittaqullah, ẹ bẹ̀rù Ọlọ́run, wa qulu qawlan sadida. Ẹ jẹ́ kí iṣẹ́ ọwọ́ yín ó dáa, ẹ jẹ́ kí gbólóhùn ẹnu yín kó dáa. Tẹ́ ẹ bá ti ń ṣe báyìí, yuslih lakum a'malakum, ẹ mọ̀ rí ṣe, ẹ mọ̀ méèkì ẹ̀. Gbogbo ẹni tí bá ti ń ṣe tọlọ́hun, ìyẹn ni wípé ohun tí àyà yìí fẹ́ sọ fún wa ni pé gbogbo ẹni tó bá gbọ́ Ọlọ́hun gbọ́, tí ń tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́hun, tó sì jìnnà sí gbogbo ohun tọ́lọ́hun ní ká má ṣe, aláwọn yẹn ni wọ́n fẹ́ méèkì ẹ̀. Yuslih lakum a'malakum wa yaghfir lakum dhunubakum. Eré ò lè wà lára kó mọ́ mì, ẹ̀yin ò sì lè ṣe kọ́mọ̀ṣẹ́ Ọlọ́run láyé. Kò sẹ́ni tó wà màsúm nípa ẹ̀ṣẹ̀. Ìtorí ẹ̀ lọ́lọ́run fi pe rẹ̀ ní Gẹ̀fù, ọba aláforíjì. Tẹ́ ẹ bá ti wá ń ṣe dáadáa, tẹ́ ń ṣe rere, Ọlọ́run ó sì máa forí ẹ̀ṣẹ̀ fi jìn yín lẹ́ẹ̀kan náà. Ìyẹn ni pé ìyẹn là ń pè ní ẹni tó méèkì ẹ̀, ìyẹn là ń pè ní ẹni tí ó rọ́nà gbégbà. Náà alákọ̀ọ́kọ́ ni ẹlẹ́lẹ́kejì, lẹ́ni tó méèkì ẹ̀ táàrí pé lè Ọlọ́run fún ṣe, alladhi yadfa'u sayyi'a bil hasana. Bẹ́ẹ̀yàn bá ṣàbúrú sí, bẹ́ẹ̀yàn bá hùwà tí ò dáa sí, rere ni ó fi máa san fẹ́ni tọ̀hún. Ànábì sọ wípé bó ti jẹ́ àṣẹ náà, ó ní ahsin ilal musii tasu. Nínú ìwà rere ni wípé bẹ́ẹ̀yàn bá lé ejò sí ẹ, èyí tó dáa ni wípé kí wọ́n lè kò sí. Gbogbo ẹni tí bá ń hurú wà bẹ́ẹ̀, aláwọn yẹn ni wọ́n mèkì ẹ̀ láyé, aláwọn yẹn ni wọ́n rọ́nà gbégbà, aláwọn yẹn ni wọ́n rí ṣe láyé nínú ẹ̀sìn Islam. Àmọ́ pé bó o bá o pa, bó o bá o bù ú lẹ́sẹ̀, kó o lówó ju Dangote lọ, o jẹ́ ní ire lọ́dọ̀ Ọlọ́run o, o sì jẹ́ ní ire kankan nílé ayé. Gbogbo àwọn èèyàn papọ̀ ó sì máa mọ̀ ẹ́ sí èèyàn burúkú ní ara bí yìí jẹ́. Náà nípa báyìí, ẹ gbọ́ ohun tọ́lọ́run sọ ni, ó ní idfa billati hiya ahsan, idfa billati hiya ahsan. Bẹ́ẹ̀ bá ṣàbúrú sí ẹ, ṣe rere fún. Fa idha alladhi baynaka wa baynahu adawatun ka'annahu waliyyun hamid. Gbogbo ẹni tí bá ń bá ẹ jà, má bá wọn jà, ohun tí Kùránì ń sọ ni. Gbogbo ẹni tó bá rí ilé ayé ẹ lò, wọ́n bu, wọ́n ṣépè fún, ẹni tó ṣe bẹ́ẹ̀ fún yóò tún máa pè é, lágbájá, kí ni wọ́n á ṣe fún ẹ tó bẹ́ẹ̀ tó sì lè pè mí kó o sì ṣàlàyé fún mi nípa lágbájá, mo ṣe nǹkan báyìí o, ó kù káàtó. Wọ́n lẹ́ni tí bá ń ṣe irú nǹkan bẹ́ẹ̀, òun náà lẹ́ni tí ó mèkì ẹ̀. Ẹni tó ń rí ṣe láyé táyé ẹ̀ rojú, òun náà ni ẹni tọ́kàn ẹ̀ fẹ̀. Ẹ̀rí tó jẹ́ pé a máa ṣàmójú kúrò fáwọn èèyàn pé tó Ọlọ́run ẹ̀rọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kò gbẹ̀san rí, Ànábì ò gbẹ̀san rí. Ẹ wo bí wọ́n ṣe lé kó Mákà, wọ́n fìyà jẹ, Ànábì jẹ títí wọ́n tún jẹ koríko inú igbó. Wọ́n lé ànábì jáde, wọ́n ta gbogbo dúkìá ẹ̀. Nígbà tánábì padà dé Mọ́kà ńkọ́, tánábì ti da lágbára. Ẹ̀rí, kí ló yẹ kánábì ó ṣe? Ó yẹ kánábì ó gbẹ̀san ni. Ànábì ní idhabu wa antum tulaqa, ẹ máa lọ, ìní mo dárí ẹ̀ṣẹ̀ yín jì yín. Ọlọ́run sì ti sọ pé laqad kana lakum fi rasulillahi uswatun hasana. Gbogbo ẹni tí ó bá ṣe burúkú sí wa, kẹ́yìn tún máa wádìí ọ̀nà pé àkọ́mọ ni, bóyá kò yé ni. Ẹ wo bàbá wa Sheikh Abdulaziz Ibn Baz, ọmọ kan lọ tọrọ ọ̀ràn lọ́wọ́ lọ́dọ̀ ẹ̀, ó wá fọ́mọ náà ní ihun tí ń jẹ́ 10 000 riyal. Ẹni tó ń wá lọ mú ọmọ kan fi kún ní wá ń jẹ́ 100 000 riyal. Wọ́n wá rí mú, wọ́n gbé dọ́dọ̀ Sheikh Abdulaziz Ibn Baz pé ọmọ yìí tẹ́ fún ní 10 000 riyal, ó ti sọ di 100 000 o. Tí gbogbo àwọn èèyàn ti ń ké, tí wọ́n ti mọ̀ pé bàbá ó sọ̀sọ̀ kú sọ fún bàbá, sọ pé tó bọ́yá àwa la mọ bí bùkátà ẹ̀ ṣe tó. Gbà tó sì rí i pé ohun tí bùkátà tòun lè gbé nìyẹn ló fi sọ di 100 000 riyal. Tó bá ṣe wọ́n kọ́, àwọn ẹni Ọlọ́run nìyẹn, àwọn tí wọ́n mèkì ẹ̀ nìyẹn. Tó bá ṣe wọ́n kọ́, ó ti ní kí wọ́n gbé lọ ẹ̀wọ̀n àbí kí wọ́n gbé lọ ilé ẹjọ́, kábà àwọn ọlọ́pàá ò gbé, kí ló fẹ́ fi gbà? Irú eléyẹn ó lè wá padà dé ní Ọlọ́run tó bá ṣe dáadáa sí. Ẹ wọ́n Sayyidina Umar, ọ̀gá ọ̀tá ló jẹ́ fún Ànábì wa Muhammad. Níkẹyìn ńkọ́, òun lẹni tó wá dáàbò bo ànábì jù. Wọ́n ní àfẹ́kù ẹlẹ́ṣẹ̀ bí kì í ṣe yíyè. Ohun tó yẹ mùsùlùmí òun nìyẹn. Náà ẹ wá rí ẹni tí Ọlọ́run bá ní orílẹ̀ ayé ṣe, òun náà ní wípé kó máa ṣiṣẹ́, kó sì máa ṣe dáadáa, kó sì ní ìfọkàntán sí Ọlọ́run. Ẹ rí irú aláwọ̀n yẹn, àwọn ni wọ́n ò rí ayé gbé jù. Ẹ rí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní nínú àwọn ẹni tó rí ilé ayé ṣe táyé wọn dà, ẹ̀rí ní àwọn tí ilé ayé wọn dà, tọ́lọ́run bá ṣe tá àti mú ẹnìkan pé eléyìí ọ̀rẹ́ mi ni, ayò mi ni, Ọlọ́run á ránṣẹ́. Ọ̀rọ̀ yìí yà àwọn sàábé lẹ́nu pé iṣẹ́ wo lọ́lọ́run ní tó fẹ́ rán èèyàn? Ànábì ní kò yé yín ni. Ohun tí mo fẹ́ sọ gbábẹ̀ ni wípé istamalahu ìzá aradallahu abdan bi khairin istamalahu. Tọ́lọ́run bá fẹ́ ṣínà, tó bá fẹ́ sọ ẹnìkan dọ̀rẹ́, tó bá fẹ́ sọ pé lágbájá ẹni ire ni, Ọlọ́run ó rán iṣẹ́. Iṣẹ́ wo ló fẹ́ ràn? Òun náà ni an yuwaffiqahu ila amalin salih. Ọlọ́run ó sọ wípé kó máa rí rere ṣe, kó máa ṣiṣẹ́ dáadáa. Ọ̀rọ̀ náà ó pọ̀, àmọ́ wọ́n ní ààbọ̀ ọ̀rọ̀ là ń sọ fún ọmọlúàbí. Wọ́n ní tó bá dé inú ẹ̀ yóò ṣe kí ni, yóò di odidi. Náà tó Ọlọ́run ọba ò, gbogbo àwa tá a jẹ́ ọmọlẹ́yìn ànábì, tá a jẹ́ mùsùlùmí, Ọlọ́run kò fi àṣẹ kòńgẹ́. Gbogbo àwa tọ́lọ́run ti ṣínà fún ìmánu tá a fi ṣe tọ́lọ́run, Ọlọ́run ọba àjogún ẹ̀ fún yín. Gbogbo àwa ni tí a sáré lẹ́yìn ẹ̀ tá a rí bá, Ọlọ́run má gbẹ̀sìn lọ́dọ̀ wa. Jẹ́ aráyé lò, jẹ́ arọ́run lò. Ọlọ́run fi sọ fún wa pé Rabbana atina fi dunya hasana wa fil akhirati hasana. Èyí tó dáa ni wípé kẹ́yìn ọ̀ráyé lò, kó sì tún dọ̀run, kó tún rọ̀run lò. Ẹni tó mèkì ẹ̀ jù òun náà nìyẹn. Ọlọ́run má ṣe gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ilé iṣẹ́ tá a wà yìí, Ọlọ́run ò ní jẹ́ kílé náà ó jóná. Ìlú àlùbẹ̀ náà, òjò àlùbáríkà, Ọlọ́run dákun má ṣàbá rọ̀ sí ìlú náà. Ìlú Nàìjíríà, ìbò tí wọ́n fẹ́ dì lọ́hùn, Ọlọ́run má jẹ́ ó dogun. Ọ̀làlá àwòlá. Gbogbo àwọn ẹni tí ń bẹ lókèèrè tí wọ́n wá jíjẹ múmu lọ, Ọlọ́run dákun jẹ́ kí wọ́n kérò kó wálé. Àwa náà tá a sì ń bẹ nílé, jíjẹ múmu wa, Ọlọ́run má ṣàìṣe ní rọrùn. Ọ̀làlá haúlá wàlá quwwata illa billahi al-aliyyil azim. Tó ibi láàfi àdàgbà ètò wa rọ̀ sí lónìí. Hádà wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله